Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, wonder shall never end on my people. And I know say na different matter na dey land for our table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video.
Eya Kumesi Subuzaya Obrikiti, bàbá mi atẹ́nibí ajé o.
Awe, awe.
Àwọn ọba la fẹ́ kán ṣe introduction.
Mo kábíyèsí fún bàbá wa Badagry, kábíyèsí Akram, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jókòó pẹ́ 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 o. Kí àwọn olórí kan máa ṣiṣẹ́ bí, kí ẹyẹ ké bí ẹyẹ, kí ẹkú ké bí ẹkú, ìlú Badagry kó lọ síwájú. Èmi ni Ọba Abdulwahab Adio Ogunji, Ológùbà ti ilẹ̀ Ògùbà, ọba pápá ìkẹta from Benin Republic. Ọba tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Kábíyèsí wa kan, ẹ pẹ́ fún wa bàbá, ẹ pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ rúru Badagry pẹ́, ìwà yìí tó tu ìlú náà lára kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Èmi ní kábíyèsí Onítọ̀wé ilẹ̀ Tọ̀wé láti Republic.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Lọ́dún tó ń bọ̀ ní kó wa jù báyìí. Mo kí bàbá wa Gani Adams, ẹ̀mí gígùn Ọlọ́run ọba àtowó àlàáfíà Ọlọ́run ọba kò jogún ẹ̀ fún wa. Mo kí gbogbo ẹ̀yin olóyè pátá ní Badagry àti princess àti gbogbo apápátá. Ọlọ́run ọba lọ́dún tó ń bọ̀, Ọlọ́run jẹ́ ká pọ̀ jù báyìí lọ. Èmi ní Ọba Ismail Ọ̀jẹ̀ Elégbèdé Agbádéwọ̀lú 1 ti ìlú Ọlọ́gọ ní ìjọba ìbílẹ̀ Àjáwẹ̀rẹ̀ ní Republic of Benin. Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Adúpẹ́, adúpẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọdún á ṣe lókè ilẹ̀ ayé. Adúpẹ́ ọba wa tí ọba Badagry tí a wá bá lé ní.
Yes, so this one na Zainab Turban and Auto Gele, my people. No kind of turban wey be say e dey for this world wey be say Zainab no dey do am. Na she dey do am by herself, my people. Na dozen na I wan buy wey be say na wan resell am for abroad, abi na which kind one I want. Make una contact Zainab for una latest turban and Auto Gele. The kind of design wey be say una never even jam for any place, my people. Na Zainab hand na una go for get the latest style and the latest design for Auto Gele and turban. Make una contact Zainab if you be person wey be say you dey resell am for abroad, abi you just wan buy am many put for house, make you dey change am. Contact Zainab for all kind of color of turban or any kind of style of Auto Gele. Contact Zainab for your latest turban and Auto Gele and thanks me later.
Ọlọ́run jẹ́ adé ọpẹ́ lérí, bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba òjò kó pẹ́. Gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n sì wá, mo tún kí bàbá wa Ààrẹ Ọ̀rẹ́ Kakanfò, mo kí púpọ̀, ó ṣe ó kù tọ́jú. Ọlọ́run bá gbalílé ní ìlú ò ní túmọ̀ lérí o, ìlú ò ní túmọ̀ lérí o, a máa pọ̀ sí ní o. Ẹsẹ̀ tẹ̀lẹ̀ ò ní gbé ọmọ aráyé náà o, àti jẹ àti mu ò ní pọ́n lójú o. Ọlọ́run máa wò tẹ̀bítẹ̀bí, taratara, tọ̀rẹ́tọ̀rẹ́. Èmi ní kábíyèsí Oníṣàbẹ̀ Ọlá Oyèníran Òṣogbo kejì ti ìlú Ṣàbẹ̀, Oníṣàbẹ̀.
O, kábíyèsí o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí kò ṣe àkọ́wá ìwà níbí yìí, kò ṣe àkọ́wá ní àti ń wá káti ń wá. Bàbá ti ń bá wa lọ sí Kútọ̀nù, ó ti ń bá wa lọ sí ibi tá a ṣe festival tí a wá nú ẹ̀ yìí. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ń tó nǹkan ẹgbà, òun náà ni à ń sì ń rí lónìí wípé ojúkọ́tọ́ ní ojú Ọlọ́run ṣèyanu. Irúfẹ́ àánú tí Ọlọ́run ń ṣe láàrin wa, láàrin orí adé, Ọlọ́run kò ní kí ọ kó dópin. Gbogbo àkókò tí bàbá wa kábíyèsí Akàn ó fẹ́ ṣe pẹ̀lú wa, kí Ọlọ́run kó fún ilé oko àti àlàáfíà láti lè bá wa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ìbà mojúbà Gani Adams. Bí Ọlọ́run ti ń ṣe nǹkan ẹ̀bà, òun náà nìyẹn, torí olúwẹ̀nú ọmọ bí a ti ṣe ń bímọ tó yẹn, olúwẹ̀nú ọmọ, ọmọ tí ó jẹ́ àrọ́lé fún Ààrẹ Ọ̀nà Kakanfò ní Nàìjíríà, Ọlọ́run á ṣe ábí sínú ọmọ, Ọlọ́run á ṣe ábí sínú ọmọ, nítorí bí ó ti ṣe wu Ọlọ́run ló ń pín nǹkan ìgbà. Torí tí àwa bá ní oore ọ̀fẹ́ láti máa wá sí Olókùn Festival, agbára ẹ̀ ni, agbára ẹ̀ ni la fi ń wá. Inú wa sì ń dùn tá a bá wá, inú wa ń dùn láti padà, kò bà wá nínú jẹ́ rárá rárá, torí pé Ọlọ́run fún un, ó ní ọ̀fẹ́ ni a fi fún yín, ọ̀fẹ́ ni kí ẹ̀yin pín fún ẹnikẹ́ni, ó sì ń pín fún wa lọ́fẹ̀ẹ́ lóòótọ́. Ọlọ́run á lọ́ra ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣe pẹ̀lú ẹ̀. Ó ti káàkiri ní orílẹ̀-èdè Benin, Togo, Ghana, gbogbo bẹ̀ ni Ọlọ́run ti fún Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ti fún ní oore ọ̀fẹ́ láti tẹ̀bẹ̀, ó ti tẹ̀bẹ̀. Inú wa ń dùn torí pé tó bá kọjá, atẹ́gùn ẹ̀ ń fẹ́ sára fún gbogbo wa. Inú wa dùn púpọ̀. Gbogbo ẹ̀yin olóyè ìtì bàbá ní Badagry, Ọlọ́run alọ́ra mi ìyẹn apẹ́ lónìí, oyè náà pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin ọmọ kábíyèsí, Ọlọ́run á wò yín o, ẹ̀mí yín á gbó, ẹ̀mí yín á gbó, ẹ máa ṣoríire o, ẹ máa tẹ̀lẹ̀ yín pẹ́. Wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ kì í ṣe bí ọmọ ẹnìkan kan. Ẹnìkan kò ní gbà ṣe yín ṣe lágbára Èdùmàrè, ẹnìkan kò ní gbà ṣe yín ṣe. Ẹ̀yin náà lẹ máa jẹ gbogbo oyè náà mógún pátápátá. Ọlọ́run á wò yín o, ẹ pẹ́ ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin.
Introduction ẹ̀ ṣe introduction.
Èmi ni Ọba Adékọ̀yà Awẹ́lédè kejì ti ìlú Ọ̀họ̀ríjì lápapọ̀.
Ẹ ṣeun.
Kábíyèsí o, kábíyèsí o, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Mo kí yín púpọ̀ púpọ̀. Mo tún wá kí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó ń ṣiṣẹ́ rúburúbu láti pa wá pọ̀ àti ilẹ̀ Benin àti ilẹ̀ Nàìjíríà.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ máa bá wa like, ẹ máa bá wa share.
Dúpẹ́ fún Ọlọ́run, a tún dúpẹ́ fún Ọlọ́run, á fẹ̀mí ẹ̀ gùn jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á tún fẹ̀mí ẹ̀ gùn jù bẹ́ẹ̀ lọ. Àwọn olóyè, a kí yín o. Ẹ kú ìgbà ní bàbá wa. Ẹ ṣeun, ẹ tọ́ láyé, ẹ pẹ́ láyé, ẹ tún pẹ́ láyé. Àwọn ọba ọba, ẹ pẹ́ láyé. Ẹ àwàdà wa mi, mo kí yín. Ọlọ́run á fún wa wá lé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọdún míì, á tún pọ̀ jù báyìí lọ. Ẹ ń dúró ń bẹ̀ tó a ti pọ̀. Èmi ní Òkìtì Oyèdépò tìlú Manigri, Republic of Benin.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí wọ̀ra o. Ẹ ṣé, ẹ kúṣẹ́. Adé ó pé lérí o, bàtà ó pé lẹ́sẹ̀, ìrùkẹ̀ lọ́wọ́, ọlọ́kọ̀ wo bàbá, ọlọ́kọ̀ alẹ́ yẹn, àṣeyẹ ni kó ṣe o. Ọ̀pá bìtì kan lọ léyìn wájú bàbá kan lọ o. Ọlọ́run kó wo ẹni wà bàbí tìyín tẹ̀, ẹni tẹ̀lé bàbá wọn, ọmọ bàbá wọn, ẹni wà lé bọ́ lé oyè, Ọlọ́run kó wo wọn. Ẹni ní ọjẹ́ ọdún yìí ń bọ̀ wá, ẹ káàárọ̀ èjíire nǹkan tó jù bẹ́ẹ̀ lọ ti Benin, ti Nàìjíríà, ti Togo àti Ghana, Ọlọ́run kó jẹ́ ká ní àgọ́ àjù bẹ́ẹ̀ lọ. Èmi ní ọba Oyèwọlé, mo kó láti ọmọ Bàǹtẹ̀ ní Republic Benin.
Ẹ̀yin ará nínú wa, láti máa ń gba àwọn lákòókò púpọ̀ tí gbogbo bá ti dọ́dọ̀ wa ní ọba báyìí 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 báyìí. Nílé kẹ́ máa ń tóbi ara nílé kẹ́ máa sọ̀rọ̀ àwọn fẹ́ láti kọ́kọ́ sọ̀rọ̀ pa rẹ̀ fún wa. Àti ìlú ó tán.
Ṣeun, kábíyèsí o, bàbá mi o. Ẹ fún wa díẹ̀ láti sọ. Á sọ torí pé bí bàbá bá bí ọmọ rẹ̀, ó gbẹ́dọ̀ yúbà fún bàbá rẹ̀ lẹ́ni. Mo yúbà ẹni tó mú mi wá ní ilẹ̀ Badagry lẹ́ni. Láti kékeré mi, ọmọ Òru Ìbà ni mo jẹ́ ìmọ̀lérí. Mo sì dúpẹ́ lọ́wọ́ orí adé bàbá mi ní ìlú Sàbẹ́ tó fún mi ní àyè ní ìlú Àtẹ́sẹ̀ tí mo fi jókòó. Ó tún wá mú mi, ló mú mi wọlé bọ̀. Mo wá rí orí adé, orí adé yẹn ò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o. Gbogbo wa lọ́mọ kékeré àgbàtà tẹ̀lé bàbá, ìgbésẹ̀ bàbá ni ká ń wò. Ọlọ́run ò sì ní jẹ́ àdúrà wọn kó sì wá lọ́nà o. Ẹ ṣeun, èmi ní Oyèdélé Àtẹ̀dá, ọmọ Òru Ìbà ní ìlú Àtẹ́sẹ̀ ní abẹ́ aládé bàbá mi Ìṣàbẹ́. Mo kí gbogbo wa o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí gbà mẹ́ta, mojúbà o, mojúbà o, mojúbà fún àwọn bàbá bàbá mi, mojúbà fún Ààrẹ Ọ̀nà Kakanfò, mojúbà fún gbogbo ọkùnrin àti obìnrin tí wọ́n péjọ ń bí lónìí. Pípéjọ wa kò ní jẹ́ sí asán o. Èmi ni Ọba Balógun Adéyẹmí Oyèdayọ̀ ti ìlú Nkòkò ní ìjọba ìbílẹ̀ Bàtẹ́. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí Ọlọ́run pè mí sí ìpàdé ti ọjọ́ òní. Mo gbé ní ilẹ̀ Nàìjíríà fún ọdún 32 ní Ògbómọ̀ṣọ́ àti Èjìgbò ní abẹ́ bàbá wa Ògìyán. Ọba ló wá mú mi lọlé tí mo fi lọ jókòó ńlé ọdún 10 tí mo jọba ní. Sí ìpè yìí pè wá síbí lónìí, ìpè yìí kò ní já sí asán fún wa o. Kí gbogbo àwọn tó wá síbí yìí, oríire ti ọjọ́ òní kó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Ìbànújẹ́ ó kéré, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ ti ẹnìkan wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo kí.
Rọra o, rọra o.
Ìbà aláyélúwà, kábíyèsí, ìbà yín o. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ìbà Gani Abiodun Ige Adams, ojúbà yín o. Tẹ́yìn bá tẹ̀ wọ̀ ẹ̀yìn ẹ̀ rí pé ẹ ní ọmọ ogun lẹ́yìn. Bí Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ṣe gbajúmọ̀ sí, wọ́n ṣe pàtàkì sí, a lè rí báyìí. Ẹ lágbára Elédùmarè, ikú ò ní pa yín o. Ẹ mojúbà kábíyèsí wa o. Wọ́n ní ìkására wọ ọba lórí wá fọ́bọ bá sunkún apá àwọn ò káyé, apá ọba ní ó ka àyàmọ̀ bó ká ò káwọ́, apá ọba ní ó ká. Ẹ kábíyèsí, apá yẹn á káyé. Ìbà Gani Adams, apá yẹn á káyé o. Èmi ni olóyè Awódìran ọ̀kan làwọn Agboola, àràbà ìlú Òwòròǹṣòkí nípínlẹ̀ Èkó. Mo ń ṣojú ìlú Òwòròǹṣòkí. Ayẹwa o.
Kábíyèsí o, mo kí gbogbo ìjókòó, ọlọ́kọ jẹ́ ìfẹ̀mí kọ́ba aláyọ̀. Ẹ̀fẹ́ kò ní jìnnà ṣe kò ní jìnnà rẹ wa, àkàkọ́rí àkàkọ́ àkàkọ́ wa ni. Òní kò ní lọ kóòtù, òmí ní oyè wọlé àṣàlà ìborí mọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Àjùbà fún gbogbo wa bá ti jókòó láti àgbà láti madé, àjùbà fíẹ́ o. Ọlọ́run kò ní jẹ́ bàtà kọjá lẹ́sẹ̀ o, ọ̀kẹ́ kó pọ́n lọ́rùn fún wa o. Àdúpẹ́ ọ̀pọ̀. Èmi ní ọba Olú Àwúrè ẹ̀kẹta Manigiri Ìkánì ní République du Benin. Ẹ ṣé pọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mojúbà fún gbogbo àwọn ọba tó wà nílé mi. Mojúbà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo dẹ̀ júbà fún kábíyèsí mi, orí adé mi, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n, Adélékè Ṣítù láti ìlú Tọ̀wé tó mú mi wá síbí lẹ́nìí. Mo júbà fún wọn. Ọlọ́run á túbọ̀ dá wọn sí fún mi jù bẹ́ẹ̀ lọ. Ìlú náà ta wálé ní ìlú náà á máa túbà, á máa túnṣe ní. A ní ṣiṣẹ́ bí báyìí. Ìgbà kábíyèsí wa á máa tù wá lára. Gbogbo nǹkan tó bá nawọ́ mú bí ayọ̀ ló máa jẹ́ fún wọn. Tó bá nawọ́ ọ̀tún, wọ́n máa fi di owó mú ni. Tó bá nawọ́ òsì, owó ni wọ́n máa fi dì mú. Tó bá nẹnu, wọ́n máa fi rọ́mọ pé. Wọn ò ní kú láì tó fún wa. Ẹni tó bá rokún wọn, àwọn ló máa fọwọ́ wọn gbé wọn sí lágbára Ọlọ́run. Ẹni tó bá rokún ọmọ fún wọn, ẹkú wájú ni wọn kí ó ń tọ̀hún. Àdúrà wọn á gbà ń bí o. Ìlú wa túbà túṣẹ o. Ojú tá a fi anú ọdún, ojú náà la fi anú ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. À á lé sí ni àní dínkù lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀mí tó wá bí lè ní ayọ̀ la tá a fi lé sí tá a fi wá la máa bá lé o. Àní jáàmù, àní dààmú ọkọ̀ o. Àdúrà wa gbà o. Èmi tí mò ń kí wọn ni Chief Baálẹ̀ of Kẹ́tì láti ìlú Benin.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Awe, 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 adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí. Ọdún tẹ́ fẹ́ ṣe lónìí, ẹ̀ ṣẹ̀ míì, àṣeṣetúnṣe ní. Àwọn àgbà ní gbogbo ìgbà la máa ń rí obì lórí àtẹ, a máa rí yín. Gbogbo ìgbà la máa ń rí ẹwà tó máa ń wà. Bá ṣe rí tẹ́wà yín dán, ẹwà tútù lẹ máa máa rí títí láyé. Wọ́n nìkan náà bàbá wa, wọ́n ní wọ́n tí introduce ara wọn kó tó di pé Ìbà Gani Adams máa sọ̀rọ̀. Oníkòyí. Àṣẹ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kí adé kó pẹ́ lórí o, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Bàbá, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ lórí àpèrè bàbá yín o, ẹ ní kánjú lọ báyìí o. Orúkọ mi ni Olóyè Amòfin Babájídé Tanímọ̀wò. Èmi ni akọ̀wé àgbà fún ẹgbẹ́ Oòduà People's Congress led by Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Èmi náà tún ni atólóyè Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. So mo kí gbogbo aṣọdún ayọ̀ ṣe.
Ẹ kó tó di pé bàbá wa ìgbà sọ̀rọ̀, màá fẹ́ kí ẹ ló máa jẹ́ kí kábíyèsí sọ̀rọ̀. Kábíyèsí, adé apẹ́ lórí Oníkòyí ọ̀fà àjàṣẹ́ ń sọ̀rọ̀. Ó yá, ẹ sọ̀rọ̀ bàbá mi. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó sórí àpèrè.
Ẹ kú kalẹ̀. Ire o.
Àṣẹ.
Ẹ kú ìwọ ọdún. Ẹ kú ìyèdún. Ẹ̀mí ó ṣọ̀pọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la ṣe lórí èèpẹ̀. Adé ó pẹ́ lórí. Bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ó dọ̀kìnní. Ìgbà ọdún ọdún kan ni.
Àwíṣẹ àfọ̀gbọ́n.
Ẹ̀mí ọlá gùn. Mo kí bàbá wa kan. Ìkẹ́ àti ìgẹ̀ ó máa jẹ́ tiẹ̀ lọ́jọ́. Wọ́n ti ń ṣe é, kì í ṣe èní. Wọ́n ti ń ṣe ọjọ́ ti pẹ́. Ọba Elédùmarè náà ní bá wọn ṣe. Ẹ sì máa rí ṣe. Ẹ máa rí ṣe jù báyìí lọ. Àṣejèrè àṣeyọrí tẹ̀ ń ṣe, ẹ ṣe ẹ fi lọ́mọ lọ́wọ́. Ìlú Badagry ló yè, yóò tún yè jù báyìí lọ. Mo kí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ire olókun, ire ọlọ́sà yóò máa jẹ́ tiwa o. Yóò mọ ẹ lórí jù báyìí lọ o. Mo ti sọ pé àṣeṣe tún ṣe ni. Bàbá ṣe yìí, á tún ṣe mí sí i. Àṣeṣe tún ṣe. Ìkẹ́ ọ̀gẹ̀ yóò máa jẹ́ tiẹ̀ lọ́jọ́ gbogbo. Gbogbo ẹ̀yin tí ẹ wá fún ọdún olókun yìí báyìí, gbogbo ìgbà tẹ́ bá délé, ìkẹ́ ìgẹ̀ ni ó máa jẹ́ ti yín o. Dáadáa báyìí, á sì kí ẹ̀mí gígùn, ìfàyàbalẹ̀ yóò máa jẹ́ ti yín lọ́jọ́ gbogbo. Àwa Yorùbá à ní ṣe é tì. À ní ṣe é tì. Lágbára àwọn baba Elédùà. Bẹ́ẹ̀ ni, à ní ṣe é tì. Lágbára àwọn baba wa Ọ̀rànmíyàn, à ní ṣe é tì. Gbogbo igba irúnmọlẹ̀, wọ́n máa ràn wá lọ́wọ́, á sì máa rí ṣe. A máa ṣe, àwọn aláṣepọ̀ bá wa ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ìbá sọ pé kí n máa ka èèyàn kọ̀ọ̀kan, àmọ́ àyè ò gbà wá náà jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ má bínú. Àbẹ́ẹ̀rí. Yóò dáa fún yín o. Ire o. Ire o.
Mo kí His Royal Majesty, the Weno Ohelu Menotoyi the Second, The first, okay, the first.
Àwẹ̀.
Kábíyèsí o, mo kí yín o. OFR, LLD, DL, DLA, JP and Akran of Badagry. Mo kí kábíyèsí o.
Àbíríkìtì o! Eya kúnyàkà! Eya kúmẹ̀sí Ṣubúsáyà Òbíríkìtì bàbá mi atẹ́ni bí
A gbọ́dọ̀ gbà lọ́wọ́ yín kàkà báyìí torí ẹ máa wà meticulous lórí introduction kábíyèsí àwọn ará Badagry. Mo dẹ̀ kí gbogbo Akran in Council tó jẹ́ pé àwọn ni òpómúléró orí ìtẹ́ yìí tí wọ́n bá bàbá tu ọkọ̀ ìlú yìí. Mo kí gbogbo yín o. Ẹ̀yin bàbá olóyè ńlá, mo kí gbogbo yín o. Ẹ kú àdúró ti bàbá o. Ẹ dẹ̀ kú àdúró ti ìlú Badagry o. Mo wá kí gbogbo ọba aládé. Àǹfààní tí Olókun Festival máa ń fún wa ni pé láti ti fojú rí àwọn ọmọ ìyá wa, àwọn orí adé tí àwọn òyìnbó ti gbé sí Benin Republic, láti pàdé, láti bára wa ṣọdún tó ti pa wá pọ̀. Àǹfààní yẹn lọ́dún Olókun máa ń fún wa, torí tí ò bá sírò àǹfààní yẹn láti gbé wọn rìn jìnnà sílẹ̀ Yorùbá gbà míì, ó máa wà difficult. Mo kí látòrí kábíyèsí Onísábẹ́ of Sábẹ́, ọ̀kan nínú àwọn ọmọ Oòduà méje, òun lẹ rí tó wà lórí ìjókòó yìí. Wọ́n bá ń sọ Onípópó, Onísábẹ́, Alákétu, Ọ̀ràngún of Ìlá, àwọn méje tó jẹ́ direct descendant Odùduwà, òun ni kábíyèsí wa tó jókòó tó wà níbí báyìí. So ìgbé wọn tẹ̀ wá bí báyìí, Oòduà náà ti wá sí báyìí lẹ́nìí nìyẹn. Bẹ́ẹ̀ mo wá kí nínú ọba wa Oníkòyí Alájàṣẹ́ náà, tó jẹ́ pé ààrẹ ìkẹta ìlú wọn ló ti wá. Ààrẹ tó dẹ̀ wá ṣẹ́gun fún Aláàfin tí ò jẹ́ kí Baṣọ̀run Gáà ó máa fọmọ ẹ̀ jẹ Aláàfin dèní lénìí, ìlú wọn ló ti wá. So mo kí kábíyèsí wa pé wọ́n kú dìde. Wọ́n kí gbogbo ẹ̀yin ọba orí adé tẹ́ wá láti Benin Republic. Mo kí yín pé tẹ́ wá bá aṣọ ọdún Olókun, lágbára náà ìlú gbogbo yín alálùbáríkà o. Olókun á gbé gbogbo wa o. Ọlọ́sà á gbé gbogbo wa o. Wọ́n á kí the prince and princesses, àwọn ọmọ ọba tó bá wa ń tọ́jú bàbá wa, tí wọ́n dúró ti bàbá wa ní orí ìtẹ́. Mo kí gbogbo yín pátápátá. Mo kí láì yọ̀kan kúrò ńbẹ̀, àti ìyá àgbà náà, mo kí yín o. Wọ́n á kí ẹ̀yin baálẹ̀ ìlú Badagry, mo kí gbogbo yín o. Wọ́n á kí ẹ̀yin aide kábíyèsí, ẹ̀yin tí ń ṣílẹ̀kùn tí a fi ráàyè wọlé, mo kí gbogbo yín pátápátá. Wọ́n á kí gbogbo leaders Oòduà People's Congress tó wà lórí ìjókòó, mo kí gbogbo yín o. Wọ́n á kí Ìyá Olókun, ó ti ṣe wàhálà púpọ̀ lórí ọdún yìí, Ìyá Olókun wa. Nǹkan tó ṣe ní ọdún yìí, ó ti wá jẹ́ kó rọ̀ wá lọ́rùn, ètò yẹn ti wá rọ̀ wá lọ́rùn ní ọdún yìí. Mo kí yín o, Ìyá Olókun, Olókun á gbé yín, orí yín ò ní gbàbọ̀dé o. Ẹ rí pé ẹ̀yin olóyè, ẹ rí nǹkan tó strange tó yàtọ̀ sí bá a ṣe ń ṣọdún yìí. Olókun ní ká unveil ajé Olókun nínú ọdún yìí. Nínú ìwádìí ni o. Ẹ̀yin ṣáà ní ṣọdún kó má béèrè pé báwo lọdún yìí ṣe máa rí. Ṣùgbọ́n Ìyá Olókun sọ pé ọdún yìí o, kó wọ́n lè darí ajé wọ ilẹ̀ Yorùbá, kó wọ́n lè túraká, wọ́n gbọ́dọ̀ unveil ajé Olókun. Ajé Olókun yìí dẹ̀ rí títí tá a máa fi ṣọdún yìí ni wọ́n máa gbé wá sí Ibi tá a bá ti ṣọdún Olókun, wọ́n ti ń ṣètò lórí ẹ̀ láti bí ìjẹta. Kì í ṣe igbá ajé lásán bẹ́ẹ̀ ṣe rí yìí. So wọ́n á gbé wá sí event yẹn, wọ́n á fi jó, wọ́n á dẹ̀ fi súre. Nítorí pé tẹ́yọ̀ máa ń ṣe wàhálà lórí ọdún, ó yẹ kó máa ronú spiritual gain ẹ̀. Lóòótọ́, a rí spiritual gain ẹ̀ dáadáa, ṣùgbọ́n nǹkan tí ẹni tó lọ́dún bá fẹ́, òun la máa ṣe fún. Ẹ bá wo ọdún Ọ̀ṣun Òṣogbo, tí arúgbó ò bá tíì dé, ọdún ò tíì pé. Ẹ rí pé nígbà tí arúgbó bá dé, atmosphere yẹn máa change. Wọ́n dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ ní Ọ̀ṣun Òṣogbo láti fẹ́ lé more than 60 years. So ẹ dẹ̀ rí pé Ọ̀ṣun Òṣogbo ní Nàìjíríà ó lójú festival tó borí ẹ̀. So àwa ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún Olókun ni, ọdún Olókun làgbà omi. Ṣùgbọ́n àwa ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún ẹ̀ ní díẹ̀ díẹ̀, òun náà ni a máa gòkè. A dẹ̀ need cooperation ẹ̀yin èèyàn wa ní Badagry. Cooperation yẹn ò tí ì tó. Bó jẹ́ ọdún tó ń bọ̀, bó jẹ́ ká wá arrange àwọn buses tó máa kó àwọn aráàlú wá síbẹ̀ ni, torí I understand ibi tí economy dé báyìí. So that kí àwọn aráàlú, a mọ̀ pé Southern Beach nẹsẹ̀ díẹ̀ sí ìlú Badagry. Kò bá wù wá pé ká máa ṣe níbí báyìí, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe níbi tí òkun bá wà. A mọ̀ pé tá a bá ṣe ní ibi báyìí gan, a lè gbé eléré ńlá gidi wá, tá a lè di aago 8 níbí báyìí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe níwájú Olókun. Ẹni tó bá ń ṣọdún Olókun tí ò ṣe níwájú Olókun, ó kàn ń kàkà ká sọ pé ó ń pè bọ ni. Ẹ̀yàn bá fẹ́ ṣọdún fún yàn, àgbàlá ẹ̀ lèèyàn ti máa ń ṣọdún fún. So a dẹ̀ fẹ́ reduce standard yẹn pé ká wá gbé wá sí ìta gbangba bíbá ní Badagry. So ó di dandan pé wájú Olókun la gbọ́dọ̀ máa ṣọdún Olókun. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí ṣe pé gbogbo ìgbà tá a bá ń ṣọdún yẹn náà ló máa easy bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a máa rí ni pé bó tilẹ̀ wù tó bá kù bí ọjọ́ 2, tá a bá rò pé, ah, wo la ti fẹ́ rí ọ̀nà báyìí, ọ̀nà ìyanu ni ó máa ń ṣí tá a máa fi ṣọdún yẹn. A máa ṣe, a máa ní, a máa ti ṣọdún ọdún tó ń bọ̀ lẹ́nu, a máa ti ṣe ibi tẹ́yàn àti mọ̀ wípé irúnmọlẹ̀ yẹn irúnmọlẹ̀ ńlá ni. Tó bá ti dá àbá ẹ̀, ó ti ṣọdún ẹ̀ fún ara ẹ̀ kó tó ṣe. Lánàá tí a parí Ọlọ́sà Carnival, mo ní, jẹ́ tẹ̀ lọ inspect nǹkan tó ń ṣẹlẹ̀ ní beach. Nígbà tí màá débẹ̀, mo ní this global carnival. Global carnival. Àwọn eléré tí wọ́n pàtẹ different musician ní group Olókun yẹn lánàá, wọ́n lé ní 120. Àwa gan a fẹ́ regret pé a provide enough security ká tó wọ bẹ̀ yẹn. Lórí àwọn mẹ́mbà pẹ̀lú ayọ̀ pé wọ́n ṣàfẹ́ ríyàn, fẹ́ ríyàn. Wọ́n tẹ̀ fẹ́ lè máa rọ́ àwa tẹ̀ jẹ́ orí ìwé yẹn ti pọ̀jù. So ẹ̀yin tẹ́ fi mọ̀ pé orò tẹ́yàn bá dẹ̀ ṣe tí ò bá fi hàn ọmọdé, orò yẹn máa ń parun ni. Nígbà tó fi lè jẹ́ pé àwọn ọ̀dọ́ wa ti lè gbà bẹ́ẹ̀ yẹn, ó fi hàn wá pé ọjọ́ iwájú ó máa dára lórí nǹkan tá à ń ṣe. A dẹ̀ dúpẹ́, mo bá àwọn olóyè sọ̀rọ̀ kan tí mi lè sọ bí báyìí sìn lórí nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí, àwọn òkè ìṣòro kan tá a rí kí Badagry tó gbà wá, tó gbà wá lọ́wọ́ lẹ́sẹ̀, ó níbi tá a ti ń bọ̀. A dẹ̀ dúpẹ́ pé láti ìgbà tẹ́ ti gbà wá yẹn, ẹ̀ yẹsẹ̀. Ó tẹ̀ jẹ́ pé a fún yín ní nǹkan kan kí n ti bá wa ń kó ẹlòmíì máa fẹ́ ṣọdún, a kó gbogbo ẹ̀ wá sí kíní, a kó nǹkan kan wá bíbáyìí. Ṣùgbọ́n ẹ gbà pé ọdún yín ni, ẹ̀yin lẹ dẹ̀ lọ́dún, ẹ dẹ̀ bá wa ṣe. So mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa, Aláyélúwà, the Akran of Badagry, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín o. Àlàáfíà, ògùn ọrọ̀, Elédùmarè á wá fún yín o. Àárín ẹ̀yin àtàwọn olóyè yín kò ní dàrú o. Àárín ẹ̀yin àtàwọn olóyè yín kò ní dàrú o. Bó ṣe ń da fún yín, á máa da fáwọn olóyè o. Bẹ́ẹ̀ ṣe ń lálùbáríkà, àwọn olóyè yín á máa lálùbáríkà o. Àwọn ọmọ wọn náà á lálùbáríkà. Ní agbára Ọlọ́run, àlàáfíà, ògùn ọrọ̀, Ọlọ́run bá á túbọ̀ fún yín. Ó fi yé wa wípé Ìlúfẹ́mi lóyè ní ó wá sí birthday yín nǹkan bí a month ago. Mo rí gbogbo àwọn ọba surrounding ló péjọ síbẹ̀. Ní bẹ́ẹ̀ ni ti bàbá rí. Ọ̀rọ̀ bàbá ò le.
Ò ń ṣe ọba tó kúndùn owó. Bó o fún bàbá wọn á gbà, bó o fún wọn, wọn á gbà. Irú èèyàn bẹ́ẹ̀ náà ń pè ní Ìlúfẹ́mi lóyè. So ó fi hàn torí agbègbè yẹn ṣe pàtàkì. Orí gbogbo àwọn ọba yẹn pátá tó wà ní Badagry, wọn ọba yẹn rejoice fún 85 years birthday yín. Lágbára Ọlọ́run, ẹ wọ 90 o. Lágbára Ọlọ́run, ẹ wọ 90 o. Ẹ wọ 100 lágbára Ọlọ́run. Bó ṣe ń sọ yìí, Olókun á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Olókun á bá wa gbé wọlé àṣẹ lóde ọ̀run o. Ọlọ́sà táwọn yìí á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Alálẹ̀ ìlú yìí á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ìṣẹ̀dálẹ̀ ìlú yìí á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ẹ ní fọmọ dí o. Ẹ ní fọmọ dí o. Ẹ ní fọmọ dí o. Àwọn olólùfẹ́ yín tó dúró tì yín, wọ́n ní fi dí o lágbára Ọlọ́run. Lásìkò tí yín, petrol ṣẹ̀ jáde ni, gas ṣẹ̀ jáde ni. Àsìkò tí yín, gbogbo nǹkan mèremère á jáde nílùú yìí. Àsìkò tí yín, ajé tí Badagry ò tí ì rí rí á wọnú ìlú yìí. Mo dẹ̀ ṣe sọ tàṣẹtàṣẹ, kó tó pé ọdún 3 á rí bẹ́ẹ̀. Mo ń sọ ti àṣẹtàṣẹ tí Ọlọ́run fún mi, kó tó pé ọdún 3, ọrọ̀ ajé tẹ́ ẹ rò pé ẹ máa rí ní Badagry á wọnú Badagry. Alálẹ̀ àgbáyé á jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Bàbá wa Oòduà á fẹ́ ọ̀rìn ibẹ̀ á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Olórí ayé láàlú ògiri kò á jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Olórí ẹlẹ́yẹ òde ọ̀run á jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Olórí ẹlẹ́yẹ àgbáyé á jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn màlẹ́kà tó digun mẹ́rin àgbáyé wọn á jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Àwọn àgbààgbà ní sàlú ayé, àwọn àgbà ní sàlú ọ̀run á jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ìlú yìí á wá tùbà, ìlú yìí á wá túṣẹ. Ohun rere rere á wá wọnú ìlú yìí o. Gbogbo alátakò tí ò fẹ́ kí ire wọ̀lú yìí, Ọlọ́run á pẹ̀tù sí wọn nú. Ní agbára Ọlọ́run, ẹ̀yin là á máa bá o, àwa lẹ́ máa rí o. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ wí yẹn, àrọ̀ àrọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Awe, awe, awe. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Bí bàbá wa Ìbà Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, bí wọ́n ṣe ń gbàdúrà lẹ́ẹ̀kan, mo wojú gbogbo yín, mo rí pé ẹ ń fi ọkàn ṣe àṣẹ, ẹ ń fi ẹ̀mí ṣe àṣẹ. Bó ṣe wí lónìí fún ìlú Badagry, á rí bẹ́ẹ̀ fún ìlú yín. Nítorí pé ẹ fi ilé àtọ̀nà yín sílẹ̀ wá ni. Wọ́n dẹ̀ ti pe àwọn tó ní gbogbo ayé. Wọ́n pe àwọn ìyá mi Àbẹ̀ní olókìkí òru apanimáyọ̀dà. Bẹ́ẹ̀ ni wọ́n pe àwọn àgbààgbà 16 tó dálẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pe Oòduà tó ní ìlú náà, tó ní ìlú Yorùbá land. Bẹ́ẹ̀ ni wọ́n pe àwọn irúnmọlẹ̀ ńláńlá, Ọbàtálá, Ọbàtóòṣà. Bẹ́ẹ̀ ni wọ́n pe àwọn bàbá wa Ọ̀rànyàn. Ẹni bọ́n ṣe ń pè wọ́n, wọ́n pe àwọn tó solé ayé rọ̀ àtàwọn tó wà lọ́run àtàwọn tó wà lé ayé tọ́lọ́run gbé àṣẹ lé wọn lọ́wọ́. Gbogbo tó wí lónìí, àrò àrò mọ́. Bá a ṣe ń wò yìí, àrí yín lẹ́ẹ̀mí. Bàbá máa tún rí yín torí wọ́n ní ìwà ta ò da. Gbogbo ayé ló wá ta káàkiri. Wọ́n á wá yín sówó, wọ́n á wá yín sọ́mọ, wọ́n á wá yín sí àlàáfíà, wọ́n á wá yín sí ìbùkún. Ayé ò ní gbapá lọ́wọ́ yín o, ayé ò ní gbẹsẹ̀ yín o. Ní agbára Ọlọ́run, tẹ́ ẹ bá ti ń bèrè ní kọ́lọ́fín yàrá yín, àwọn tó láyé àwọn àfàṣẹ sí. Àríwá, àríwá, àríwá. Bàbá wa, ẹ ṣàdúrà fún bàbá wa Ìbà Gani Adams. Ókè tán ni.
Wọ́n tún ní kí bàbá sọ̀rọ̀ náà kí wá.
Ó yá, ẹ sọ̀rọ̀ lẹ́tà.
Àbíríkìtì o! Eyakunyaka! Eyakumesi! Tubuzaya! Obirikiti! Bàbá mi atẹ́ni bí ajé o! Ó tẹ tó gbó tẹ tí ò
Kábíyèsí, ẹ ṣàdúrà f'Olókun festival ọdún àti ibà.
A júbà Olókun o. Ìbà náà máa ṣẹ ní nígbàkigbà, lásìkò kásìkò, á máa ṣẹ bẹ́ẹ̀ ni. Ohun rere lẹ bá wà, ẹ bá ti Olókun wá, Olókun náà á máa gbè fún yín o. Ẹ gbó ẹ tọ́ o. Gbogbo ohun tẹ bá dáwọ́lé á máa yọrí sí rere. Tí òkun tẹ wá yìí, ó jẹ́ ohun pàtàkì. Ire Olókun á wà pẹ̀lú yín o. Kò ní fi yín lẹ̀. Á wà pẹ̀lú yín títí títí lọ ní.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on next time. Bye guys, see you guys in my next video. Bye guys.